Concerning pé wọ́n sun church, ẹ mọ táwọn angry mob tó ṣe máa ń ṣe, tó bá even gan ẹ̀yin tẹnẹjọ́ gan, tẹ bá sọ fún wọn pé, "No, no, no, don't do that," wọ́n máa nàwọ́ gan mọ́ nǹkan tó ń ṣe. Mọ́ tó yẹn máa ń ṣe náà bẹ́ẹ̀ ni pé kí olè kó jí nǹkan lápò èèyàn, tẹ bá máa pariwo lásán ní lẹ́kọ̀ọ́, before you know it, àwọn kinní, àwọn agbọ̀rọ̀ ọ̀dùn wọn ti dagi bo ẹni. Ẹ̀yìn gan tẹ́ ní nǹkan tí wọ́n jí, wọ́n á máa sọ fún yín pé tó bá sọ̀rọ̀, a máa nù ẹ́ mọ́ ẹni yìí. Ẹ mọ́ tó máa ń ṣe. And wọ́n sọ pé family Dogo kìíní kan, only Paul. Ẹ rí pé mo pé Paul wá sí ibi báyìí, tí n bá pè wá, àbúrò Dogo ẹ nígbọ̀n nǹkan tó ń sọ, very gentle, kò mọ ẹjọ́ rò, kò mọ anything ṣe. So nítorí mo ṣe fẹ́ pè wá, ẹnìkan ní family Dogo tó wà ní ibi tó yàtọ̀ sí Peter, and Peter is just a family friend. All the family of Dogo yàtọ̀ sí ìtọ́ ní ọ̀pọ̀ ní ẹnìkan ní Èkó, obìnrin kan, but ìyẹn ibi tó ń gbó jìnnà sí ibi tí Paul wà. So ṣé Paul ló máa sọ pé kó dáná sun church? So àwọn èèyàn tí wọ́n rí àwọn abánikẹ́dùn, tẹ́ bá rí fídíò tí mo send sí yẹn, ẹ rí táwọn èèyàn ṣe like Amos Johnson, popularly known as Dogo.
Dogo.
Wọ́n like ẹ̀ gan. So ìtara ló ṣe wọ́n tó fi dáná sun church, which I will never support jungle justice. Gbogbo àwọn tó dẹ̀ dáná sun church yẹn, wọ́n sọ pé ó ti mú wọn. So ipa tó máa kó nínú ẹjọ́ yìí ni wípé even tó bá jẹ́ pé ẹni tí family ẹni tí wọ́n ṣe nǹkan fún tó kú ni ó dáná sun church, eh? Dáná sun church lọ́tọ̀, ẹjọ́ yẹn lọ́tọ̀, ẹjọ́ murder lọ́tọ̀ ni o. Wọn kó méjèèjì papọ̀, ìkan ò lè cancel kan. In the court of law, olúkàkù máa jẹ́jọ́ tiẹ̀ ni. Ṣó ti yé yín? So kò sí nǹkan kan tó máa dí kankan lọ́wọ́. But nǹkan táwọn yẹn náà ṣe, táwọn ará àdúgbò yẹn ṣe tó lọ dáná sí church, it shouldn't be. We shouldn't encourage jungle justice. The best thing ni pé tí nǹkan bá ṣe, kéèyàn pe ọlọ́pàá, ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ o. O ẹ̀ need láti na anybody, because ẹlòmíì ti lose life ẹ̀ níbi tí wọ́n ti lọ na aláìṣẹ̀ tẹ́ pé kò dẹ̀ kò mọ́wọ́ kò mẹsẹ̀. So I will say no to jungle justice, but ìkan ò dí kan lọ́wọ́. Àwọn olóyè kò máa ó máa jìyà ẹ̀ṣẹ̀ ẹ̀ ní. Gbogbo àwọn tó dáná sí church máa jìyà ẹ̀ṣẹ̀ wọn. Ẹni tí àjẹrè ìwà bàjẹ́ pé ikú Dógó wà lọ́wọ́ ẹ̀, òun náà máa jìyà ẹ̀ṣẹ̀ ẹ̀ ní. So nǹkan tí máa sọ nìyẹn.